Jẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí.
Ẹlẹ́rù ni bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí. Fáràn ò yájú sí hàn ó tẹ́ torí ẹ̀.
Òkúrin ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá mọ́ bí àgbò kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa.
Wọ ilẹ̀.
Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹjẹjẹjẹ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac, Jacob, Abraham, Ọlọ́run títí láéláé. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ. Ẹ̀rù tó gba gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì.
Tó tó ọba.
Ó tẹ́ red carpet fún Dáníẹ́lì
Tó tó ọba. Ọlọ́run gbogbo àgbáyé o.
nínú ihò kìnìún.
Ó fi gbogbo ayé ṣe àpótí ìtìsẹ̀. Ó lanú iná kọjá iná ò lè jó. Ó wọnú omi, omi ò mà rẹ́ lọ́sàn. Ó sọ̀rọ̀ ní ọ̀run ayé kù yẹ̀rìyẹ̀rì.
Òun lẹ̀rù jẹjẹ, òun lẹ̀rù jẹjẹ, òun lẹ̀rù.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Àyàn ògo fún ọwọ́ àánú agbára rẹ̀. Àti oore ọ̀fẹ́ rẹ̀. Àyàn ológo fún oore ọ̀rẹ́ lórí ayé wa gbogbo. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá. Torí pé Ọlọ́run ni ọ́. Agbọ̀gá torí pé aláàánú ni ọ́. Agbọ̀gá torí pé olórí ọ̀fẹ́ ni ọ́. Ọpẹ́ fún tó ń ṣe inú ayé wa gbogbo. Ọpẹ́ fún tó ṣe inú ayé wa láàárọ̀ yìí. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìbámu lórúkọ Jésù, Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ rẹ́. Jẹ́ á rí àánú gbà. Oore ọ̀fẹ́ rẹ̀ kó dájú fún wa lónìí. Jẹ́ á rí àánú gbà. Oore ọ̀fẹ́ rẹ̀ kó kó wa yọ lónìí. Jẹ́ á rí àánú gbà. Ṣe ìyanu. Ẹ̀mọ́ ohun tí ìwọ lè ṣe nìkan, Olúwa ṣe inú ayé wa. Lórúkọ Jésù, ní ìparí gbogbo, kí ògo kó jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Kí ọlá kó sì jẹ́ ti ìwọ. Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n nu ọkàn rẹ sẹ́. Wọ́n ká gbé Jésù ìga sẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Ọba tí ò jẹ́ á sọkún, ọba tí ò jẹ́ ó gbé wa gbìn. Aláàbò Góṣẹ́nì, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Bó mà ṣe lórí ayé mi. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Oore ọ̀fẹ́ àánú ńlá èyí tá a rí gbà lórí ọmọ. Oore ọ̀fẹ́ àánú ńlá èyí tá a rí gbà lórí iṣẹ́. Èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà wa gbogbo. Oore ọ̀fẹ́ yẹn, ká gbé Jésù ga sẹ́. Bọ́ Ọlọ́run máa ṣeun. Olúwa máa ṣe ní gbogbo ọ̀nà mi. Olúwa máa ṣeun. Olúwa ṣeun lórí ọ̀fẹ́ ńlá. Aláàánú ńlá, mo gbé ọ̀gá lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù máa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù ṣé o. Jésù ṣé o láàárọ̀ yìí. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni. Ọlọ́run o títọ́ o, mo gbé ọ̀gá. Bàbá mímọ́ o, olóore ọ̀fẹ́, kábíyèsí ńlá mi, ẹlẹ́rù ni. Ó ṣé bàbá Ọlọ́run ó títọ́ o, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni. Ọlọ́run ó títọ́ o, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ ó lóore ọ̀fẹ́. Ọlọ́run ni Ọlọ́run gbogbo àgbáyé o, bàbá mímọ́ mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o títọ́ o, kábíyèsí mo gbé ọ̀gá. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run o títọ́ o, ó ṣé gbé ọ̀gá. Atóbi jù ńlá. Ọlọ́run o títọ́ o, kábíyèsí ńlá o, ó gbé ìbẹ̀rẹ̀ ohun gbogbo, agbára ohun gbogbo. Ọlọ́run o títọ́ o, kábíyèsí ńlá o, ó gbé ọ̀gá, mo gbé ọ̀gá bàbá. Ọlọ́run gbogbo àgbáyé. Ó gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù mà ṣeun. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Jésù ṣé o. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, èmi ò yìn.
Èmi ò yìn ọ́ o Ọlọ́run mi. Ọwọ́ rẹ̀ gbé bàbá ga. Gbége ẹgbéga, ẹ bá mi gbé Jésù. Ẹgbéga. Ó ní kó fohùn rẹ̀ gbé bàbá ga. Ẹgbéga, ẹ bá mi gbé Jésù. Ẹgbéga. Ó kú nítorí mi. Gbéga, ẹ bá mi gbé Jésù. Ẹgbéga. Ó jìyà nítorí mi. Ẹgbéga, ẹ bá mi gbé Jésù. Ọ̀rẹ́ lẹ́ṣẹ̀, ẹgbéga, ẹ bá mi gbé Jésù. Ẹgbéga, fọwọ́ rẹ̀ gbé bàbá ga. Ẹgbéga, ẹ bá mi gbé gbéga. Ẹgbéga, fọwọ́ rẹ̀ gbé bàbá ga. Ẹgbéga, ẹ bá mi gbé Jésù. Ẹgbéga. Ijó, jó, jó Jésù láàárọ̀ ijó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Óyá, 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 jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Lórí ayé mi, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Óyá, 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 jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Óyá, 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 jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù, jó, jó, ijó Jésù. Olúwa ti jọba. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun fún oore ọ̀fẹ́ tí mo rí gbà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní oore rẹ̀ lórí ayé mi. Ọba tí ò jẹ́ ń lulẹ̀. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣeun. Ọba tó ń pa Ísírẹ́lì mọ́, tó ń pa èmi náà mọ́. Ọba tí ò sùn, tí ì tó gbé nítorí ayé mi. Onítọ́jú mi gbogbo. Ọba tó ń tọ́jú ẹ ní gbogbo ọ̀nà. Ọba tí òjò sọkàn. Ó bá gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù ṣeun. Ó ṣé Ọlọ́run mi. Jésù ṣeun. Ó ṣe, ó ṣe lórí ayé mi. Oore rẹ lójoojúmọ́ gbogbo. Oore rẹ, ààbò rẹ, security tó o sanwó fún. Ó ń pa ọ́ mọ́, ó ń dá ọ sí. Ọ̀pọ̀lọpọ̀ la ó sùn, á kàn jí. Ṣùgbọ́n ẹnìkan ń pa wá mọ́ o. Ẹnìkan ò tó gbé nítorí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò wo tẹ̀ṣẹ̀ mi. Dúpẹ́, dúpẹ́ ọba tí ò ro tiwa rẹ. Dúpẹ́ ọba tí ò wo ti ọkàn rẹ. Èyí tó ń ro ti ọ̀rọ̀ rẹ̀ àti àánú rẹ̀. Jésù máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa dárí àṣídè mi gbogbo jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú rẹ̀. Ẹ̀mí dáríjì mí. Olúwa jẹ́ kí n rí àánú lágbà. Àánú rẹ jọ̀ọ́ wá ayé mi ríṣẹ́. Àánú rẹ jọ̀ọ́ wá mi rí láàárọ̀ yìí.
Jẹ́ n rí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa. Ẹni máa ń Ísírẹ́lì, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, jẹ́ n ráàánú gbà. Sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ n rí àánú gbà. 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 Olúwa, jẹ́ kí n rí àánú ńlá gbà. Àánú rẹ jọ̀ọ́ wá ayé mi rí. Àánú rẹ jọ̀ọ́ wá iṣẹ́ mi rí. Àánú rẹ jọ̀ọ́ wá ọ̀nà mi rí. Àánú rẹ jọ̀ọ́ wá mi rí. Àánú rẹ jọ̀ọ́ wá mi rí. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá ayé mi rí. Olúwa, ṣàánú fún mi lórí ọ̀nà mi gbogbo. Olúwa, ṣàánú fún mi lórí iṣẹ́ mi. Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi lónìí. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí n rí àánú lágbà. Àánú rẹ lórúkọ Jésù kó bá ayé mi pàdé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Sọ fún Ọlọ́run, àánú ńlá kó bá ayé mi pàdé láàárọ̀ yìí. Jẹ́ n rí àánú gbà. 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 Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ayé mi jó rí àánú gbà. Jẹ́ n rí àánú gbà lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Alágbára, pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá, má jẹ́ n wá lásán, ó sọ mí dá lọ́yọ̀ lónìí. Má jẹ́ wá lásán, ó sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa kábíyèsí ńlá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Alágbára kábíyèsí, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá, má jẹ́ wá lásán, ó sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán, ó sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà Olúwa, óyá óyá. Láàárọ̀ iṣẹ́ ayé rẹ kó ríṣẹ́, ọwọ́ rẹ kó kàn án, ojú rẹ kó rí ìyanu. Ọlọ́run kó farahàn ayé rẹ sẹ́. Abógun wí kó bó ògùn rẹ wí. Alànà fún ayé ẹni láyé kó lànà fún ayé rẹ o. Pàdé mi lọ́nà ìyanu alágbára. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Pàdé mi lọ́nà ìyanu alágbára. Má jẹ́ wá lásán, ó sọ mí dá láyọ̀ lónìí. Wá lásán, ó sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá óyá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Sọ bẹ́ẹ̀, pàdé mi lọ́nà ìyanu. Gbogbo èdè Olódùmarè, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Mi gbọ́, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Ní gbogbo ọ̀nà, pàdé mi lọ́nà ìyanu. Óyá óyá, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Óyá óyá óyá.
Lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Óyá óyá, bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Óyá óyá óyá, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Kábíyèsí ńlá alágbára. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun tẹ́nìkan kò lè ṣe. Óyá óyá, ìyanu lórúkọ rẹ̀. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi. Agbára Jésù Kristi. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣe. Óyá óyá. Wá fọ̀rọ̀ óyá kí ayé kó rí. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ sọ bẹ́ẹ̀. Wá fọ̀rọ̀ lórúkọ Jésù. Wá fọ̀rọ̀ mi ṣèyanu ní gbogbo ọ̀nà. Ayàgàbàbà. Óyá óyá lórúkọ Jésù. Ayi Masundaya. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Óyá wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ lórúkọ Jésù. Ìyanu rẹ kó dé. Ayàgàbàgà. Màsíkàtàyàbò. Óyá óyá lórúkọ Jésù. Lórúkọ Jésù. Óyá óyá ìyanu rẹ kó wá lórúkọ Jésù. Ọwọ́ rẹ kó bà. Óyá óyá. Ríkàtàyà bàbà ó kàpà. Ìṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. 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 Ní ìgbò wá fọ̀rọ̀ mi ṣèyanu. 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 Orúkọ Jésù. Ìyanu rẹ bẹ̀ lórí ayé mi. Olúwa fọ̀rọ̀ ayé mi ṣèyanu. Gbogbo tí ayé ti dí ọ̀nà mọ́ mi, ọ̀nà mi jó là. Gbogbo tí ayé ti dí ọ̀nà mọ́ ọ lónìí tí ò jẹ́ kó rí yanu. Olúwa lànà nú agbára rẹ kó lànà fún mi. Bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Bẹ́ẹ̀ kó dójú ti ẹlẹ́gàn lórí ayé mi. Bẹ́ẹ̀ kó bá gbá ọ̀tá wí láàárọ̀ yìí. Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Mò ń fẹ́ ìyanu rẹ lónìí. Bẹ́ẹ̀ kó bá mi pàdé pẹ̀lú ọwọ́ ìyanu rẹ ṣẹ́. Bẹ́ẹ̀ kó gbọ̀n yanu dára mi. Màwúrà kàtàyàbá kó páyàbá. Ó bá gbàdúrà. Ọba tí ń gbọ̀n yanu ayé ẹni. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó gbọ̀n yanu. Bẹ́ẹ̀ kó gbọ̀n yà mí sọnù. Bẹ́ẹ̀ kó fọ̀rọ̀ mi ṣe ìyanu. Bẹ́ẹ̀ kó ṣèyanu lórí ayé mi. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó ṣèyanu ọ̀nà mi. Orúkọ Jésù sẹ́. Andalababundayabo. Orúkọ Jésù. Andalababo kapa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn lórí ayé mi bàjẹ́ láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ń dí ọ̀nà rẹ lọ́wọ́ tí ò jẹ́ orí ìyanu. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ń dí ọ̀nà mi lọ́wọ́ tí ò jẹ́ kí n láṣeyọrí. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ń ta ayé kàpá kóra kàtà, èyí tí ń fa ìlérí Ọlọ́run sẹ́yìn. Ẹ kó porúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn lórí ayé mi bàjẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi lágọ̀ọ́ ara mi lọ́wọ́lọ́wọ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi gbogbo, lórí ayé mi gbogbo. Orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ẹ má bà iṣẹ́ òkùnkùn jẹ́. Máa kó tẹ̀lé àbáwó kàpá. Ní orúkọ Jésù. Ó yá ó yá, gbàdúrà láàárọ̀. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Iṣẹ́ òkùnkùn tó ń dí ògo lọ́wọ́. Iṣẹ́ òkùnkùn tó ń dí àṣeyọrí lọ́wọ́. Iṣẹ́ òkùnkùn tó ń dí ìbùkún rẹ lọ́wọ́. Orúkọ Jésù. Láàárọ̀ ìbàjẹ́ lórí ayé mi, bàjẹ́ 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 lórí ọmọ mi, bàjẹ́ lórí iṣẹ́ mi, bàjẹ́ nínú ayé mi. Iṣẹ́ òkùnkùn, Olúwa bàjẹ́.
Iṣẹ́ òkùnkùn nú ayé mi bàjẹ́. Iṣẹ́ òkùnkùn nú ayé àwọn èèyàn yìí bàjẹ́. Ọmọ Ọlọ́run, lanu rẹ kó gbàdúrà. Ó bá gba tiẹ̀ láàárọ̀ yìí ní orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára, Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Iṣẹ́ òkùnkùn nú ayé mi kó bàjẹ́. Every works of the devil, ní orúkọ Jésù, gbogbo àbá òkùnkùn, iṣẹ́ òkùnkùn lórí ayé mi, ní orúkọ Jésù sẹ́, Olúwa bàjẹ́. Olúwa yí dànù. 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 Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi gbogbo, Olúwa bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹnìkan gbàdúrà rẹ, mo fẹ́ kó gbàdúrà. Gbogbo ń tá a ti kọ́ nípa ta ayé mi tí ọ̀tá fẹ́ wá sí, tó lòdì, tí ọ̀tá fẹ́ mú ṣẹ, fẹ́ kó gbàdúrà. Gbogbo ń tá a ti kọ́ nípa ti ayé mi, èyí tí ọ̀tá fẹ́ mú ṣẹ, ohun tó lòdì tá a ti kọ́. Wọ́n ti pé bíi pé gbogbo májẹ̀mú tá a kọ́ lòdì sí ọ láti kàn máa gbélébùú, èyí láti tá a ti ṣẹ́gun rẹ̀. Mo fẹ́ kó orúkọ Jésù, gbogbo májẹ̀mú tó wà lórí ayé mi, gbogbo tá a ti kọ́ lórí ayé mi, èyí tó lòdì tí ọ̀tá fẹ́ gbé, tó fẹ́ ṣe, tó fẹ́ gbé ìgbésẹ̀ rẹ̀, Olúwa bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Ń tá a kọ́ nípa tèmi tó lòdì, Olúwa fàyà. Ohun tá a kọ́ nípa tèmi tó lòdì, Olúwa fàyà. Ohun tá a kọ́ nípa tọmọ mi lórúkọ Jésù, kàyà gàbàkàtà yàrá rópetolike rabakata. Ohun tá a kọ́ nípa ti ayé àwọn ọmọ mi tó lòdì, Olúwa bàjẹ́. Ohun tá a kọ́ nípa iṣẹ́ mi tó lòdì, Olúwa bàjẹ́. Màsúdàgàbà, Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ète òkùnkùn jẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi lónìí. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ète òkùnkùn jẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ borúkọ Jésù. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ète òkùnkùn jẹ́. Olúwa bà àbá òkùnkùn jẹ́ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, yí dànù morúkọ Jésù. Olúwa yí dànù ìmọ̀ òkùnkùn, ète òkùnkùn, àbá òkùnkùn nínú ayé mi gbogbo ní orúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa bàjẹ́. Ẹni máa Ísírẹ́lì, yí dànù. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́ orúkọ Jésù dáadáa. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Bá ṣọ̀tà jẹ́ lára mi rẹ́pà kàkàbà. Àní kò gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá ti ń bọ̀ nú àdúrà yìí, ní ìgbàgbọ́ pé àdúrà rẹ yóò gbà, ní ìgbàgbọ́ pé àdúrà rẹ yóò gbà. Once you have that thought in your mind, àdúrà mi á gbà, ẹgbẹ́ jẹ́ ká ṣáà lọ gbà á, mọ́ gbà lásán báyìí pé jẹ́ ká ṣáà lọ gbà á ní lọ́jọ́ kó ara rẹ kó lọ sùn. Ní ìgbàgbọ́ pé àdúrà rẹ á gbà, pé kó porúkọ Jésù. Olúwa yí iṣẹ́ òkùnkùn, Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Iṣẹ́ òkùnkùn tó ń fa ògo sẹ́yìn, iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí ayé rẹ kó lóhun rere, iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí ayé rẹ kó lógo, iṣẹ́ òkùnkùn tí ń jí rẹ gbé, iṣẹ́ òkùnkùn tí ń gbére sá lọ. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Olúwa mú wá sópin lónìí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, àbá òkùnkùn fún ayé mi, ète òkùnkùn fún ayé àwọn ọmọ mi, èròǹgbà òkùnkùn fún ayé mi sẹ́. Èròǹgbà òkùnkùn kò ń ṣe àṣeyọrí o, kì í ṣe ògo. Ọlọ́run nìkan ní ń ro ayé tó ń ro ètò rere fún ọ. Sátánì, ètí ẹ̀ ní pé kó bàjẹ́, kó bàjẹ́, kó yí dànù ni. Ayakata yàrá o, borúkọ Jésù. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa yí iṣẹ́ òkùnkùn dànù nínú ayé mi sẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó mọ̀fò borúkọ Jésù dáadáa. Olúwa bàjẹ́. Ọba tó pọ̀ nípa àtàgbà, Olúwa bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tó ń dí ògo lọ́wọ́, gbogbo iṣẹ́ òkùnkùn tí òjò ńlá ṣe ọrẹ, iṣẹ́ òkùnkùn èyí tí òjá dùn àgbà, iṣẹ́ òkùnkùn èyí tí òjò ńlá náà báyọ̀, iṣẹ́ òkùnkùn, ó yá bàjẹ́, ó yá bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúà. Olúwa mú kó wájú mi. Olúwa mú kó nú ayé mi adínilọ́wọ́ ènìyàn orúkọ Jésù láàárọ̀ yìí.
Ọlọ́run adínlọ́wọ́ ènìyàn, Olúwa mú kúrò nínú ayé mi. Rapatayagaba, ẹni tá a fi ṣọ́ ayé mi tí ń dí mi lọ́wọ́, adínlọ́wọ́ ènìyàn, repakakaba, Olúwa mú kúrò nínú ayé mi. Adínlọ́wọ́ ènìyàn, Olúwa mú kúrò lórí iṣẹ́ mi. Adínlọ́wọ́ ènìyàn, mú kúrò nínú ayé àwọn ọmọ mi. Màsódà kabaya, ó yá gbàdúrà sẹ́. Ohun tó ń dí ọ lọ́wọ́, èyí tí ò jẹ́ kó débi tó kó dé. Ohun tó dí ọ lọ́wọ́, èyí tí ò jẹ́ kó lu àlùyọ. Ohun tó dí ọ lọ́wọ́, èyí tí ò jẹ́ kó wọ́ bíire lọ. Ohun tó ń dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ kí ògo tàn. Ohun tó dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ kí n láṣeyọrí. Adínlọ́wọ́ ènìyàn, Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa mú kúrò. Màsídà kàpáyàbà, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ohun tó ń dí ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tó ń dí ògo lọ́wọ́, èyí tí ò jẹ́ kí ògo bú jáde. Ohun tó ń dí ògo lọ́wọ́, èyí tí ò jẹ́ ògo tàn. Ohun tó ń dí àṣeyọrí lọ́wọ́ ní orúkọ Jésù nínú ayé mi lónìí, Olúwa mú kúrò. Àní kó gbàdúrà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa mú ọgbà tí ń dí mi lọ́wọ́ ní orúkọ Jésù. Èyí tí ń díṣẹ́ mi lọ́wọ́, èyí tí ń dí ọ̀nà mi lọ́wọ́, adínlọ́wọ́ ènìyàn, èyí tí ń bẹnu ayé mi. Adínlọ́wọ́ ènìyàn, èyí tí fi ṣọ́ ayé mi. Adínlọ́wọ́ ènìyàn, èyí tó dúró tì mí. Adínlọ́wọ́ ènìyàn, ríkàtàyàbà rópàkàfà, èyí tí ń lo agbára rẹ̀ lórí ayé mi. Olúwa palẹ̀ rẹ̀ mọ́ láàárọ̀ yìí. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, màsódà kàkàbà, ó yá gbàdúrà sẹ́. Ohun tó ń di ògo lọ́wọ́, ohun tó ń di ìrànlọ́wọ́ lọ́wọ́, ohun tó ń di àṣeyọrí lọ́wọ́, ohun tó ń di ìbùkún lọ́wọ́ nínú ayé mi lónìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa mú kúrò. Àní kò gbàdúrà. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa mú kúrò ní orúkọ Jésù. Àní kò gbàdúrà. Ohun tó ń dí mi lọ́wọ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tí ń dènà ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tó ń dí mi lọ́wọ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tí ń dènà ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àní kò gbàdúrà. Ohun tó ń dí ayé mi lọ́wọ́, ohun tí ń dènà ayé mi, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Bàbá palẹ̀ rẹ̀ mọ́. Bàbá palẹ̀ rẹ̀ mọ́. Bàbá palẹ̀ rẹ̀ mọ́. Bàbá palẹ̀ rẹ̀ mọ́. Ní orúkọ Jésù, palẹ̀ rẹ̀ mọ́. Olùgbàlà, ní orúkọ Jésù. Ohun tó ń dí ayé mi lọ́wọ́, ohun tó ń dí ọ̀nà mi lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù sẹ́. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Ogun àrọ́mọbí, ogun àìrọ́kọ, ogun àìríṣẹ́. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Ogun tí ò fẹ́ jẹ́ láṣeyọrí. Bàbá mi má jà fún mi, jà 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 fún mi o. Ó yá, ó yá, ó yá, jà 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 fún mi o. Jà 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 fún mi o. Jà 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 fún mi o. Lórúkọ Jésù. Jà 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 fún mi o. Ó yá, ó yá, ó yá, jà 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 fún mi o. Ó yá, ó yá, ó yá, jà jà jà, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Jà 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 fún mi o. Lọ́wọ́ ogun àìní. Jà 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 fún mi o. Bàbá mi má jà fáyé mi, jà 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 fún mi o. Olódùmarè jà fáyé mi, jà jà jà. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá, jà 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 fún mi o. Ìwọ ló Jésù. Sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Ó dá kéèyàn múra sí ogun ayé ẹ̀ kíákíá kó lè ní ìṣẹ́gun. Ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan tí Jésù ò lè tún ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì àti fẹ́ yanjú rẹ̀ tán. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo, lórí ogun àrọ́mọbí ni. Èmi ò mú ètí ogun gbogbo lórí ayé mi. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa láàárọ̀ yìí fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Ogun tó ń fi ìnira, tó ń fi ìnira sínú ayé rẹ. Ogun tí ò fẹ́ kí ayé rẹ kó ní kó lálùyọ. Ogun tí ò fẹ́ kí ní àṣeyọrí. Ogun tí ò fẹ́ kí n jẹun àwọn ọmọ. Ogun tí ò fẹ́ kó gbádùn àwọn ọmọ rẹ. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Màílà uka frada kitayaba. Àní kò gbàdúrà sẹ́. Ọlọ́run tó pọ̀ ní bàtẹ́gbára, jẹ́ kí ayé mi kó ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Ogun ayé mi wọlẹ̀. Ogun àrọ́mọbí mi wọlẹ̀. Ogun àrọ́kọ mi wọlẹ̀. Ogun àríṣẹ́ mi wọlẹ̀. Ogun aláṣeyọrí wọlẹ̀. Ó yá, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun tó dó ti ayé mi. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Olúwa fún mi ní ìṣẹ́gun. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúà. Gbogbo agbára tó já ayé mi sí wòwò. Ẹnìkan tó rí pọ́n gbaṣọ lára ẹ. Ẹnìkan yẹn lórúkọ kọ́lọ́run kó dá ògo rẹ padà fún ọ. Ẹnìkan tó gbaṣọ lára ẹ, kọ́lọ́run kó dá ògo padà fún ara. Wọ́n tó bá rẹ̀ ń wòwò yẹn lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ògo rẹ padà fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa dá ògo padà. Bò mí láṣìírí. Ẹ Olúwa bò mí láṣìírí. Wọ́n tó bá rẹ̀ ń wòwò yẹn, mò ń bọ́ sọ̀rọ̀ ní o. Orúkọ Olúwa dá ògo padà, dá aṣọ ògo mi padà. Bò mí láṣìírí. Ẹni tó rí ẹni tó wọra ẹ̀ ń wòwò, ìtìjú ni. Ta ló fẹ́ rìn títí pẹ̀lú ìwò tí ò ń ṣe ìtìjú? Àgbà nǹkan wọ̀n dé o. Orúkọ Jésù. Olúwa dá ògo padà. Olúwa bò mí láṣìírí. Ayagabakata yabo. Ayé ò gbúdọ̀ yẹ̀yẹ́ mi. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Orúkọ Jésù, Olúwa dá ògo padà. Olúwa bò ayé mi láṣìírí. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà kó dá ògo ayé rẹ padà. Olúwa dá padà sẹ́. Olúwa bò mí láṣìírí. Fa aṣọ iyì ró mi. Orúkọ Jésù. Ó tún jíjí láàárọ̀ yìí. Olúwa fa aṣọ ògo ró mi. Ní orúkọ Jésù. Ó yá daṣọ àṣírí bò mí. Ó kò tó lè àkàtà. Má jẹ́ ayé ṣe yẹ̀yẹ́ mi. Orúkọ Jésù. Màtólì kálí àbàbà. Ó yá, má jẹ́ ayé béèrè pé ìwọ dà. Màtólì àbúròdò kò tó lè àgàbà. Ó yá, ó yá, ó yá. Olúwa fa aṣọ ògo ró mi. Lórúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bá mi ṣe kó yọrí o. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yanjú o. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o. Kẹ́bí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe o kó yọrí. Ayé máa béèrè. Óyá, óyá, óyá lórúkọ Jésù. Bá mi ṣe o kó yọjú. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí o. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọrí. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run. Óyá, bá mi ṣe kó yanjú o. Ayé máa béèrè pọ̀ Ọlọ́run. Óyá, óyá, ẹnu ẹ̀fẹ̀ kó kúrò lórí ayé rẹ o. Ẹnu ẹ̀bùkún kó kúrò lórí iṣẹ́ rẹ o. Ẹnu ìtìjú kó kúrò lórí ayé rẹ o. Lórí ìrìnàjò rẹ, ọwọ́ ènìyàn fífi kó kúrò. Káyé rẹ kó rí ìyanu sẹ́. Bá mi ṣe o kó yọrí. Káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yọjú. Káyé máa béèrè pọ̀ Ó yọjú o, káyé máa béèrè pọlọ́run. Ó yá, ó yá, bá mi ṣe. Ó yọrí o, káyé máa béèrè pọ̀. Ó yá, ó yá, bá mi ṣe kíákíá. Ó yanjú o, káyé máa béèrè pọlọ́. Ó yá, bá mi ṣe o, káyé máa béèrè pọlọ́run mi dà. Bá mi ṣe o, káyé máa, ó yá, wí bẹ́ẹ̀. Bá mi ṣe o, bàbá, ayé máa béèrè pọlọ́run mi dà. Ṣé yọrí o, má jẹ́ káyé pé ọlọ́run mi dà. Bá mi ṣe o, káyé máa béèrè pọlọ́run mi dà. Yẹ ká gbàdúrà. Ibi tí ayé ń dúró dè fún ẹ̀gàn mi, àwọn èèyàn tó dúró lọ́wọ́ lọ́wọ́ àlọ́ọ̀kan yìí o. Ibi tí ayé ń dúró dè fún àbùkù mi, Olúwa jọ̀ọ́ fàánú gbà mí. Àwọn tó ń dúró dè ọ́ rèé. Orúkọ Jésù. Ibi tí ayé ń dúró dè fún àbùkù mi àti ẹ̀gàn mi, ẹ fílẹ̀, àṣírí ẹ̀yẹ rẹ̀ ń bọ̀ láìpẹ́ yìí. Wọ́n ń dúró, wọ́n sì ń dúró, wọ́n ń wò, wọ́n ń wo ọjọ́ fún ọ, wọ́n ń wo àkókò fún ọ. Ẹ fílẹ̀, yẹ̀yẹ́ rẹ̀ ń bọ̀, ẹ fílẹ̀, yẹ̀yẹ́ rẹ̀ ń bọ̀. Ọlọ́run jọ̀ọ́, má jòjú tì mí. Ibi tí ayé ti ń dóde fún yẹ̀yẹ́ mi, ibi tí ayé ti ń dò fún àbùkù ayé mi, ojú ò gbúdọ̀ tì mí. Ó ṣàṣọnú rẹ pé ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Ọ̀rọ̀ rẹ sọ fún má jòjú ó tì mí, má jòjú ó tì ayé mi sẹ́. Orúkọ Jésù, má jòjú ó tì mí. Olúwa, mo rọ̀ mọ́ ọ. Olúwa, mo rọ̀ mọ́ ọ. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ. Ríkàkálíàbò kápáyàbá roposotelikata wà ilà afradoko pilia lebrado siketelebo. Olúwa, gbẹ́kẹ̀lé ọ. Repakunde kapalia. Ó yá, gbàdúrà. Olúwa, mo wojú rẹ fún àánú. Má jòjú ó tì mí. Ayé má jò ó béèrè pé ìwọ dà. Ó yá, ó yá, ó yá, má jòjú ó tì mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, jẹ́ ó ṣeé ṣe fún mi. Borúkọ Jésù, lànà àbáyọ. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi. Lànà àbáyọ. Borúkọ Jésù, Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún ayé mi. Olúwa, lànà àbáyọ. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, lànà ògo. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, ṣí ilẹ̀kùn. Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, dáwọ́lé mi. Ìyanu kó bẹ̀rẹ̀. Ìyanu mi bẹ̀rẹ̀. Ìyanu mi bẹ̀rẹ̀. Ibi tí ayé ń dóde fún mi pé ẹ filẹ̀, báwọn ó wà, wọ́n ń wo bí wọ́n ṣe ṣe. Olúwa, gbọ̀nà àrà fún. Olúwa, gbọ̀nà àrà fún mi. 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 Àní gbàdúrà ní orúkọ Jésù. Ibi tí ayé ń dóde fún mi, ojú ó tì mí. Olúwa, lànà. Ibi tí ayé ń dóde fún mi, Olúwa, ṣe ìyanu. Ó gbàdúrà sẹ́. Ibi tó ń dóde ọ̀ fún pé àní àwọn ń dóde ọ̀, àwọn ò rí bó ṣe ṣe léyìí o, àwọn ò rí bó ṣe jánu eléyìí o. Ní orúkọ Jésù, Olúwa, gbọ̀nà yanu. Ó yá, gbọ̀nà yanu, gbọ̀nà yanu, gbọ̀nà yanu. Olúwa, lànà yanu mi. Olúwa, lànà ògo mi. Olúwa, lànà yanu mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, lànà yanu mi. Bàbá là, Olùgbàlà là, Olùgbàlà là, Olùgbàlà là, Olùgbàlà là. Ọ̀nà yanu mi là, ọ̀nà ògo mi là, ọ̀nà àṣeyọrí mi là. Àní gbàdúrà, ọ̀nà àṣeyọrí ayé àwọn èèyàn yìí, ẹni máa Ísírẹ́lì, Olúwa là. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, ìran bí àtàlà ibi má jẹ́ ó ṣẹ lórí mi. Gbá orí rẹ mú. Orúkọ Jésù dára. Ìran ibi àtàlà ibi má jẹ́ ó ṣẹ lórí ayé mi. Ẹni máa Ísírẹ́lì, yí dànù. Olúwa, yí dànù. Olúwa, yí dànù. Àwọn tó sọ pé kó lọ mú nǹkan wá yẹn, gbàdúrà dáadáa. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo rí i pé wọ́n ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ai makali pauri ṣáìdà wálé kali pauri sirikaya. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, yí ìran ibi àtàlà ibi dànù lórí mi. Ò bá gbàdúrà dáadáa o, kó mọ́ forí rẹ kó jábẹ́. Orúkọ Jésù sẹ́, màúrà kali àwọn kàfàrà dìkàtìlì boko pòwó kàyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Àrán ibi àtàlà ibi mọ́jú ṣẹ lórí ayé mi. Olúwa, yí dànù. Olúwa, bàjẹ́. Olúwa, jọ̀ọ́ yí dànù. Ìran ibi àtàlà ibi, Olúwa, yí dànù. Ríkàtàlẹ̀ àbókàpá. Ìran ibi àtàlà ibi má jẹ́ ó ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Má jẹ́ ó wá sí ìmúṣẹ. Ó yá, ó yá, mo fọ̀rọ̀ mi lọ lónìí ní orúkọ Jésù. Mo fọ̀rọ̀ ayé mi lọ ní orúkọ Jésù. Ní kàtàlẹ̀ àókàfà, gbàdúrà sẹ́. Olúwa, mo kàdúrà ká fèrèdè kàtì. Mo tọ̀ wá láàárọ̀ yìí. Ìran ibi àtàlà ibi Má jò ṣẹnu ràn, má jò ṣẹnu lé mi. Àní gbàdúrà, má jò ṣẹ lórí ayé mi. Ìran ibi àtàlà ibi, má jò wá sí ìmúṣẹ. Lánàá rẹ kó gbàdúrà orúkọ Jésù dáadáa. Olúwa tó kọ̀ nípa àtàgbára rópẹ̀kọ́lá kàtà rẹpẹ̀kútẹ̀kẹ̀tẹ̀ rẹpẹ̀tútẹ̀kẹ̀tẹ̀. Ó yá gbàdúrà, ìran ibi àtàlà ibi, má jò ṣẹnu lé mi, má jò ṣẹ, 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 má jò ṣẹ. Olúwa, má jò ṣẹ èròǹgbà ibi, má jò ṣẹ àlá ibi, má jò ṣẹ, má jò ṣẹ mọ́ mi lára, má jò wá sí ìmúṣẹ, má jò ṣẹ mọ́ mi lára. Lórí ọmọ, má jò ṣẹ. Lórí ọkọ, má jò ṣẹ. Nínú ayé mi, má jò ṣẹ. Àní kò gbàdúrà, ìran ibi àtàlà ibi, ẹ̀ má yí dànù ní orúkọ Jésù. Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹn kan fi àdúrà gbàdúrà. Ibi tá a sọ ayé mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Ìtúsílẹ̀ mi kó bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tá a sọ ayé mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Ibi tá a sọ iṣẹ́ mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Àní kò porúkọ Jésù. Ibi tá a sọ ọ́ mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run mi o, ibi tá a sọ ayé mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Ibi tá a sọ iṣẹ́ mi mọ́lẹ̀ sí, ò bá gbàdúrà. Ibi tá a sọ ìrìn àjò mi mọ́lẹ̀ sí, ní orúkọ Jésù, Olúwa tú mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ò bá gbàdúrà. Ibi tá a sọ ayé mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi láàárọ̀ yìí. Olúwa ṣètúsílẹ̀ ayé mi ní orúkọ Jésù. Ibi tá a sọ ìrìn àjò mi mọ́lẹ̀ sí, rópe kòtò lè kàtá yàrá. Agbára tó ní kí ayé rẹ kó wà lójú kan ní orúkọ Jésù. Agbára tó ní kí iṣẹ́ rẹ wà lójú kan ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Ibi tá a sọ ìrìn àjò mọ́lẹ̀ sí ní orúkọ Jésù, Olúwa tú mi láàárọ̀ yìí. Ó ní ìdílé ọmọ Ọlọ́run ṣe fà ìlàtí gbàgbọ́ iṣẹ́ òkùnkùn jẹ́, iṣẹ́ òkùnkùn tó di ayé mi mọ́lẹ̀, iṣẹ́ òkùnkùn tó di ọ̀nà mi mọ́lẹ̀, iṣẹ́ òkùnkùn tó di ìrìn àjò mi mọ́lẹ̀ ní orúkọ Jésù, iṣẹ́ òkùnkùn tó di ògo mi mọ́lẹ̀ orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo ní láàárọ̀ yìí, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Ibi tá a sọ ayé mi mọ́lẹ̀ sí, ibi tá a sọ iṣẹ́ mi mọ́lẹ̀ sí, ẹni máa Ísírẹ́lì, ó yá bàjẹ́ lónìí. Yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù. Olùgbàlà, yí dànù, Olùgbàlà, yí dànù, Olùgbàlà, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú ayé àwọn èèyàn sílẹ̀. Ibikíbi tá a bá sọ ọ́ mọ́lẹ̀ sí, ibi tá a sọ ayé rẹ mọ́lẹ̀ sí, ibi tá a bá sọ ògo rẹ mọ́lẹ̀ sí, lónìí ní orúkọ Jésù, ayé rẹ kó ní ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Àní gbàdúrà, ayé mi tó mọ ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ètò sọ ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tó sọ ayé mi mọ́lẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ mọ́lẹ́ tó ti jáde o, àbí tó bá ń tara rẹ o. Mo ní mọ́mọ́ fara rẹ wéyàn, mọ́mọ́ fara rẹ ọmọlé tó ti jáde o, ọmọ tó ń ṣe ọ́ o. Hallelujah. Ọmọ tó ń ṣe ọ́. Àbí tí èèyàn bá ń talẹ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan kan lóòótọ́, kò sí nǹkan kan nípa ìfẹ́ Olùgbàlà kí yóò sí kan. Lóòótọ́ kò ní sí nǹkan kan nínú ìgbàgbọ́ torí pé o ti gba Jésù gbọ́, ṣùgbọ́n o gbúdọ̀ fọ̀rọ̀ ara rẹ ṣeré, o gbúdọ̀ fàyè ara rẹ ṣeré. Gbé òun kẹ́ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀, kẹ́ ẹ dojúkọ ọ̀tá èyí láti máa gbé wọn gbogbo gbà kéèyàn lè borí ogun ní orúkọ Jésù. Àníṣe ibi tá a so iṣẹ́ mi mọ́lẹ̀ sí, Olúwa tú lónìí. Gbogbo ẹni tó fi okùn sí ẹsẹ̀ ọ̀tún rẹ tí òjò rẹsẹ̀ gbé, ẹnìkan mò ń bá wí o, lórúkọ Jésù, okùn náà kò já. Okùn tá a dì mọ́ ẹlẹ́sẹ̀ ẹsẹ̀ kan ní òkáì makali power side. Olúwa tú lónìí, ẹsẹ̀ ọ̀tún ni rígàwá má sódà kàbáyà. Olúwa ṣe àtúnṣe. Olúwa tú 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 ibi tá a di ayé mi mọ́lẹ̀ sí, Olúwa ṣàtúnṣe mi lónìí. Olúwa tú mi sílẹ̀. Rúpakúlà kálíà. Ó yá, ayé mi tó mọ òmìnira orúkọ Jésù. Ìrìnàjò mi wọ́n mọ òmìnira, iṣẹ́ mi kó mọ òmìnira. Ó yá gbàdúrà. Répakúra power side láàárọ̀ ẹni ibi tí a di ayé mi mọ́lẹ̀ sí, Olúwa tú mi lónìí ní orúkọ. Mo fẹ́ ìyanu, mo fẹ́ rí ògo, mo fẹ́ rí ẹwà ìwọ Ọlọ́run, mo fẹ́ rí ìbùkún ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, ó yá tú ayé mi sílẹ̀, ó yá tú iṣẹ́ mi sílẹ̀, ó yá tú iṣẹ́ mi sílẹ̀. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa, agbá àṣẹ Ọlọ́run ń bẹ nínú ohùn rẹ. Òràkà pàwọ́rì ṣáìdà. Àṣẹ Olódùmarè ń bẹ nínú ohùn rẹ. Wà ilẹ̀ akérèdọ́kọ fúradàkàtà màúrà kálí pàwọ́rì ṣáìdà. Bẹ́ẹ̀ kò pàṣẹ ni, ọmọ aláṣẹ ni mí. Mo pàṣẹ lónìí ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun. Ibi tá a dè mí mọ́, mo já, mo gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun yìí. Mo bọ́ ní orúkọ Jésù. Ibi tá a dè mí mọ́lẹ̀ sí, èmi gba ìtúsílẹ̀ o ní orúkọ Jésù. Ayé mi gbà á ní orúkọ Jésù. Ibi tá a dè iṣẹ́ mi mọ́lẹ̀ sí, ní orúkọ Jésù, mo gba ìtúsílẹ̀. Ìrìn àjò mi gbà á orúkọ Jésù. Mo bọ́ lọ́wọ́ ogun yìí. Ogun amú ayé ẹni dání, mo bọ́ lọ́wọ́ ogun yìí. Ogun amú iṣẹ́ ẹni dání, mo bọ́ lọ́wọ́ ogun yìí. Ogun amú ìrìn àjò ẹni dání, ní orúkọ Jésù. Ríkàtà yàgàbà. Ó yá, ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí bọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú wọn sílẹ̀. Ó yẹ ìṣètúsílẹ̀ láàárọ̀ yìí ni. Ó yẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ nú ayé mi, ẹ bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ ní ọ̀nà mi, ẹ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ ńlá ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi ní orúkọ Ọlọ́run, kó tú ọ sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, kí Ọlọ́run kó tú mi sílẹ̀ ní orúkọ Jésù lọ́wọ́ ogun tó di ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ní o tó di ọ mọ́lẹ̀, ó yá, tó di ikùn rẹ mọ́lẹ̀, ètò di inú rẹ mọ́lẹ̀ ní orúkọ Jésù, kọ́lọ́run kó tú ọ sílẹ̀. Ayé mi jó mọ òmìnira, kó mọ òmìnira. Iṣẹ́ mi jó mọ òmìnira. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ògo ayé mi gbà fún mi, ògo ayé mi mú lé mi lọ́wọ́, jẹ́ n rógo mi lò. Ògo ayé mi gbà fún mi, ògo ayé mi mú lé mi lọ́wọ́, jẹ́ n rí ògo mi lò. Ògo ayé mi gbà fún mi, ògo ayé mi mú lé mi lọ́wọ́. Olódùmarè, jẹ́ kí n rí ògo mi lò. Ríkàtáyà gàbàgàbà. Gbogbo ẹni tó ń fi ògo mi jẹ mí níyà ní orúkọ Jésù, gbogbo ẹni tó ń fi ògo àṣeyọrí jẹ mí níyà ní orúkọ Jésù, Olúwa kọlù wọn. Ògo ayé mi gbà fún mi ní orúkọ Jésù, jẹ́ n rí ògo mi lò ní orúkọ Jésù. Ògo iṣẹ́ mi gbà fún mi ní orúkọ Jésù, jẹ́ n rí ògo mi lò. Ògo ayé àwọn ọmọ mi, Olúwa gbà fún wa, jẹ́ n rí ògo lò orúkọ Jésù. Ní ọdún yìí, jẹ́ n rógo lò. Àní gbàdúrà, jẹ́ n rógo lò ní ayé tí mo wá yìí, jẹ́ n rógo lò, jẹ́ n rógo lò, jẹ́ n rógo lò, jẹ́ n rógo lò. Ọmọ ọ̀run, gbàdúrà, jẹ́ n rógo lò. Ó yá, gbàdúrà, jẹ́ n rógo lò. Olódùmarè, jẹ́ n rógo lò. Ẹni tó pọ̀ ní pàtàgbà, jẹ́ n rógo lò. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, jẹ́ n rógo lò. Olódùmarè, jẹ́ n rógo lò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, má jẹ́ n rẹ̀yìn. Rípa ukapalu ṣáìdà. Olúwa, má jẹ́ n rẹ̀yìn. Ukatali akataya. Ó yá, gbé mi sókè, gbé orí mi sókè. Ó yá, ó náà máa nọ́ náà máa sóta ní pèrèdòkòpìlì. Ó yá, gbé iṣẹ́ mi sókè ní orúkọ Jésù, kó ga ju ayé lọ lónìí ní orúkọ Jésù. Ó yá, gbé mi sókè, fáwọ́ mi òkè. Olódùmarè, fa iṣẹ́ mi òkè. Olúwa, fa ọ̀nà mi òkè ní orúkọ Jésù. Ó yá, gbé orí mi òkè. Ọlọ́run, gbàdúrà, àkókò ìyanu mi tó. Ó yá, gbé orí mi òkè orúkọ Jésù dára. Àkókò ìyanu mi tó. Ó yá, gbé orí mi òkè. Ó bá porúkọ Jésù yẹn. Ó yá, ó yá, ó yá. Ó bá porúkọ Jésù yẹn. Ó yá, gbé orí mi òkè. Rúpàkótó lèkètò máyà gàdàbàkótà rópelu sẹ́kẹ̀tẹ̀. Porúkọ Jésù, gbé orí mi òkè, gbé iṣẹ́ mi òkè, gbé orí mi òkè, gbé iṣẹ́ mi òkè, gbé orí mi òkè ní orúkọ Jésù. Gbé iṣẹ́ àwọn èèyàn òkè. Porúkọ Jésù dá. Kọ́lọ́run kó gbé orí rẹ òkè ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbé orí rẹ òkè. Ó yá, kó gbé orí rẹ òkè ní orúkọ Jésù. Kó gbé ọ sókè, kó gbé ọ sókè, kó gbé ọ sókè. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa, fi ayé mi hàn fún rere ní orúkọ Jésù. Fi mí hàn fáyé rí. Ó kàkà paul ṣáìdà. Orúkọ Olúwa, fi ayé mi hàn fún rere. Olúwa, fi mí hàn fún ayé rí. Orúkọ Jésù dára. Olúwa, fi ayé mi hàn fún rere. Olúwa, fi mí hàn fún ayé rí ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi hàn fún rere. Olúwa, fi mí hàn fún ayé rí ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà. Olúwa, fi mí hàn fún rere. Olúwa, fi ayé mi hàn fún rere. Fi mí hàn fún kí ayé kó rí ní orúkọ Jésù. Makoto ló bradakapa. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi hàn fún rere. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Polongo ara rẹ káyé kó gbọ́. Polongo ara rẹ káyé kó gbọ́. Polongo ara rẹ kẹ́mi kó gbọ́. Polongo ara rẹ káyé kó gbọ́. Olódùmarè, polongo ara rẹ kẹ́mi kó gbọ́.
Èèyàn yìí. Káyé kó gbọ́ polongo ara rẹ̀. Káyé kò ní kó ṣeé ṣe fún ọ láyé. Àyàmà nọ́dọ̀ robokopa polongo ara rẹ̀. Káyé gbogbo ó tó gẹ́ Olódùmarè sẹ́. Ẹbí kò gbọ́ polongo ara rẹ̀. Káyé kó gbọ́ lórúkọ Jésù. Bàbá mi polongo ara rẹ̀. Káyé ó yẹ lórúkọ Jésù ni mo gbàdúrà. Rakídàbà ń ṣàkátà yàwó. Polongo ara rẹ̀. Káyé kó gbọ́ lórúkọ Jésù ni mo sọ̀rọ̀ jáde o. Ó yá ó yá. Polongo ara rẹ̀. Àyàmà ń ṣàkíyàbà. Lórúkọ Jésù ni mo wí eléyìí jáde. Káyé kó gbọ́ sẹ́gbó lóńgó ara rẹ̀. Káyé lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Bàbá mímọ́ polongo ara rẹ̀. Bàbá ó yá polongo ara rẹ̀. Káyé kó gbọ́ polongo ara rẹ̀. Kẹ̀bí kó gbọ́ polongo ara rẹ̀. Káyé ó yá ó yá polongo ara rẹ̀. Kẹ̀bí kó gbọ́ polongo ara rẹ̀. Káyé ó yá. Káyé kó gbọ́. Káyọ̀ kó gbé ọmọ rẹ̀ pọ̀n. Káyé ó yá ó yá. Káyé kó gbé iṣẹ́ rẹ̀ sẹ́. Káyé ó yá ó yá. Lórúkọ Jésù. Ríàbà ó ṣàkáyàbà. Wọ́ndàlàbà kó pàkótàyàbà. Ó yá ó yá ó yá. Polongo ara rẹ̀. Ayé ó yá ó yá. Ẹbí kò gbọ́ polongo ara rẹ̀. Káyé kó gbọ́ polongo ara rẹ̀. Kí gbogbo èèyàn kó gbọ́ sẹ́gbọ́ polongo ara rẹ̀. Káyé kó gbọ́ polongo ara rẹ̀. Etí kó gbọ́ polongo ara rẹ̀. Káyé óyá. Kẹ́bí kó gbọ́. Káyé kó gbọ́. Óyá. Káyé kó gbọ́ lónìí. Káyé ayagabagaya rukataya rosida bokoponi de aya. Oya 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 riagaba masuda kapediabo pa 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 ayé kó gbọ́. Arábìnrin kan, Olúwa yóò ṣe ọ lóore. Orúkọ rẹ mẹ́rin sọ pé wà ń bí mi mọ̀ bó wà ń bí, ṣùgbọ́n arábìnrin yìí mo mọ̀ ọ́. Bá ṣe ń kọrin yẹn, láìpẹ́ láì jìnnà wọ́n á kí ọ pé ewu ọmọ. Orúkọ rẹ̀ sì bẹ̀rẹ̀ pẹ̀lú F. Hallelujah. Mo ní láìpẹ́ yìí láì jìnnà wọ́n á kí ẹ pé ewu ọmọ. Ìyanu àṣẹ ẹ̀nu ayé rẹ̀. Mo fi F yẹn kó lè mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ. Láìpẹ́ ìyanu á ṣẹlẹ̀ wẹ́rẹ́. Wàá rí ìyẹn, ìyanu á ṣẹlẹ̀ wẹ́rẹ́. Mo rí pé ó dúró. Ìyanu yẹn á ṣẹlẹ̀ wẹ́rẹ́. Ìgbà míì tí èèyàn bá dúró títí tí ẹ̀kọ́kọ̀ ìyanu yẹn á kàn dé, á rẹ̀ dé, á wá á kàn wá bẹ́ẹ̀ yẹn. Bó ṣe máa wá nìyẹn. Gbọ̀ngàn àwòrán rẹ̀ àwọn ọ̀pọ̀ Ọlọ́run ń bẹ. Lórúkọ Jésù, kó rí gẹ́gẹ́ fún ọ, kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Mo ní kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Mo ní kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Mo ní kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Hallelujah. Hallelujah. Mo mẹ́ni tí ọkàn mi ń lọ sọ́dọ̀ ẹ. Hallelujah. Mo ní kí kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìyanu rẹ̀ kó bẹ̀rẹ̀. Ògo rẹ̀ kó sì farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà láàárọ̀ yìí. Ìpọ́njú lórúkọ Jésù kó dópin inú ayé yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ́ tèmi. Àdúrà mi yóò gbà. Olúwa ṣe tèmi fún mi.
Jẹ́ n lámì òun, jẹ́ kí n lé àmì fún rere. Ọwọ́ mi jẹ́ ó bá ohun tí mò ń wá níwájú rẹ, má jẹ́ ń lọ lófo. Ọlọ́run pọ̀ ju ohunkóhun lọ, ọlọ́lá níṣẹ́. Ọlọ́lá ni Ọlọ́run, ò gbúdọ̀ kú níwájú rẹ̀ lófo. Olúwa ṣe tèmi fún mi. Olúwa gbọ́ tèmi. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá, níbi àyè ńlá, níbi àyè ńlá, níbi àyè ńlá, níbi àyè ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Ẹnìkan, Olúwa yóò dá ìkólọ padà fún ọ. Olúwa yóò dá ìkólọ padà fún ọ. Ṣàmì dáadáa. Olúwa yóò sọ bẹ́ẹ̀, pèsè mọ́ra rẹ. Olúwa yóò dá ìkólọ mi padà fún mi. Ẹnìkan, mo sì rí ọ níwájú adájọ́. Báyìí kálí paori ṣáìdà rípa ukakaya osata níwájú George repa urekali asatila ale aprodukusa lambredo koperu zika tele katile woko falia wa ila afra doko shikaya ba utakate kete ma una afra doko posia ma ila i aukakota ye. Àánú yóò fọhùn sórí fáìlì rẹ. Wa ila afra doko palia bí kò tó lè kẹsẹ̀ kẹtẹ́lẹ̀ à. Gbogbo sọ fún Ọlọ́run pé mo rí àánú gbà, èmi rí àánú eléyìí gbà, èmi rí àánú eléyìí gbà, Olúwa dá mi láre. Èmi rí àánú eléyìí gbà, Olúwa dá mi láre. Èmi rí àánú eléyìí gbà, Olúwa dá mi láre. Èmi rí àánú eléyìí gbà, Olúwa kó mi yọ. Èmi rí àánú eléyìí gbà, Olúwa ṣe tèmi fún mi. Orí àánú eléyìí gbà, Olúwa dá ọ láre. Ó yá, ó yá, ó yá. Mo ní orí àánú eléyìí gbà. Ó kà yàgàbá kàtà wà ilà afradotaya. Olúwa dá ọ láre. Ó ti ṣe é ṣe fún ọ. Ó ń ta yàgàdà màsótò lékẹtẹ ní kàlábàràdó toríà mọ̀sótò lìyàbò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Mẹsọ́dì kíkà mẹ́rọ̀ tó tó lìkẹtẹ maura katelia ukafalia wa ila ukatolia kotolabo Mẹ́ka ora ba ushakaliabo. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, mú ọwọ́ rẹ kó lanu rẹ. Sẹkún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Sẹkún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Lọ́wọ́ ọ̀tá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Lórúkọ Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá mi gbọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Má fàkókò ìṣeré lọ́wọ́lọ́wọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Oníṣẹ́ ti dé. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Sẹ́kún mi dẹ̀rín o, bàbá sọ̀rọ̀ mi, bàbá. Ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi gbọ́ lórúkọ Jésù. Ayi màkàí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá, olórúkọ Jésù. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá, rígàgàbà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ní òrábẹ́gàbà, bàbá sọ̀rọ̀ mi gbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ẹkún rẹ̀ kó dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Lórí ọmọ rẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Lórí iṣẹ́ rẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Lórí ilé rẹ̀, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ah, ó yá, bàbá sọ̀rọ̀ mi gbọ́. Ah, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù. Lórúkọ Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Nínú ọdún yìí, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó di dandan sẹ́, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Ó yá, ó yá, bàbá sọ. Ní orúkọ Jésù, ó yá, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Sẹ́kún mi dẹ̀rín o, bàbá sọ lórúkọ Jésù.
Jésù, ó dandan kí ọ̀rọ̀ mi kó já sọpẹ́. Kò sí báyé ṣe lè fi ọ́ làkàlàkà tó. Ọ̀rọ̀ mi yìí ní eléyìí sí eléyìí, Olúwa jẹ́ ó já sọpẹ́ fún mi. Eléyìí jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Àní lérò eléyìí, Olódùmarè jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Ó gbọ́ tèmi ni. Káyà pàwùsà yìí àkàpìrà orúkọ Jésù, Olúwa fún mi ní ẹnu ọpẹ́ lórí eléyìí sẹ́. Jẹ́ kí ògo rẹ kó di mímọ̀ lórí ayé mi. Lórí eléyìí rúkàkàkà pòròsùtà ní orúkọ Jésù, Olúwa fún mi ní ọpẹ́. Ọ̀nà àbáyọ mi là, ọ̀nà ògo mi là, ọ̀nà àṣeyọrí mi là, ọ̀nà àbùkún mi là. Gbàgbà lọ́wọ́ lágbára, gbàgbà lọ́wọ́ lágbára, gbàgbà lọ́wọ́ lágbára, gbàgbà lọ́wọ́ lágbára ní orúkọ Jésù. Kólúwa kó gbàgbà lọ́wọ́ lágbára lórí ayé àwọn èèyàn yìí. Kólúwa kó gbàgbà lọ́wọ́ lágbára kẹ́ ẹ láṣeyọrí. Kólúwa kó gbàgbà lọ́wọ́ lágbára. Ẹni tí ń dààmú ayé rẹ kó dópin lónìí. Rúkà pàó ṣáìdà, kí Ọlọ́run kó gbé ìbùkún lé ọ lọ́wọ́. Wọ́n ní kó láṣeyọrí ní gbogbo ọ̀nà kó ní. Olúwa kó ṣe ọ lóore ńlá. Olúwa kó dẹ́ ẹ lóhùn. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ kó o sọ ìdí tó fi wá fún Ọlọ́run láàárọ̀ yìí. Mo fẹ́ kó o sọ ìdí tó fẹ́ kí ohun tó fẹ́ kó Ọlọ́run kó ṣe. Mo fẹ́ kó o sọ ohun tó fẹ́ kó Ọlọ́run kó ṣe fún ẹ láàárọ̀ yìí. Ní kíákíá sọ fún Ọlọ́run. Ọlọ́run, ohun tí mo tọ̀ wá fún rèé. Mo fẹ́ kó o dá mi lóhùn níbi ààyè ńlá. Ọlọ́run, ohun tí mò ń gbàdúrà fún rèé. Olúwa jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ̀mí mọ́ lórúkọ Jésù jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa ṣí ilẹ̀kùn ògo mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Olúwa jẹ́ kó di mọ́. Ọlọ́run, àwọn èèyàn yìí rèé. Wọ́n mà ti dé o. Báwo ló ṣe mọ̀ pálágbára ni ọ́? Báwo yẹn kó mọ̀ ó fẹ́ kó o ṣèyanu ńlá, kó o sọ ayé, kó o sọ̀rọ̀ di mímọ̀ nú ayé wọn. Kán lè mọ̀ pé alágbára ni ọ́, kó mọ̀ pé ìwọ Ọlọ́run wà níbí yìí. Láàárọ̀ ọ̀rọ̀ rẹ kó di àṣẹ. Ní orúkọ Jésù, ohun tó wí jáde yẹn kó rí bẹ́ẹ̀. Ìbéèrè rẹ kó ní ìdáhùn. Ní orúkọ Jésù, mo ní lórí ìtẹ́ àánú kọ́lọ́run kó dé ẹ lóhùn. Ní orúkọ Jésù, ìbéèrè yín láàárọ̀ yìí lórúkọ Jésù, mo ní kó ní ìdáhùn. Ohun tẹ́ wí jáde lẹ́nu kólúwa kó ṣe, kólúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, ọ̀nà àbáyọ yẹn kó là. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, ọ̀nà ògo yẹn kó là. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, àṣeyọrí yẹn kó dé. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, ọwọ́ rẹ kó bà. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, káàdì ọ̀làdé ògo. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, kí ègún àti kókó nú ayé rẹ. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí, kó rohùn rè mú. Ìwọ lẹ̀kùn yẹn kó ṣí. Ríkàkálíà kó prada wa ilà afrado kapila lopiroko pauli saida wa ilikali pauli sida ruketeli kafadia. Ògo Ọlọ́run kó yí ọ ká, ẹwọ Ọlọ́run kó bú jáde. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Ríkà pauli sida, àṣẹ Ọlọ́run kó gbé ọ dì lónìí. Repakula kata, gbogbo tó bá nà ọ́ sí fún ire, kó rí ire ńlá. Gbogbo tó bá nà ọ́ sí ògo, kó rí ògo. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ayé rẹ kó ní ìyanu, ayé yín kó ní ògo. Ẹwọ Ọlọ́run kó bú jáde. Wàlíkà fúradẹ́kata wà ilà ká fúradẹ́kẹtẹ wà ilà ká fúradọ́kapa wà ilà àkàtìyà rẹpẹkọtàyà. Kọlọ́run kó gbóhùn ẹkún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó ti rí bẹ́ẹ̀ o. Kójú kó ti ọ̀tá rẹ̀ níka àfàdé níwájú rẹ̀ kó lulẹ̀ níka tálíàbò kó dìde dúró níka fúradàkàtà kó rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Kó bá olóore pàdé lónìí ní orúkọ Jésù. Kó bá olóore pàdé lónìí, kó rí ìyanu ńlá lónìí. Kó bá olóore pàdé lónìí, kó rí ìyanu ńlá lónìí. Kó bá olóore pàdé lónìí, kó rí ìyanu ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàmì dáadáa. Arábìnrin, mò ń wo orúkọ rẹ̀. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Nínú ayé yín, orúkọ Jésù, kẹrí ìyanu. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí. Owó ògo kó farahàn.
Ohun ẹwà kó farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kólúwa kó fi ìgbà ọ̀tun fún ọ. Kólúwa kó fi ìgbà ọ̀tun fún ọ. Mo ní kí Olúwa kó fi ìgbà ọ̀tun fún ọ. Mo ní kí ayé rẹ láti sí lọ kó wọnú ìgbà ọ̀tun ayọ̀ lọ. Mo ní kó o mọ eléyìí pé ìgbà ọ̀tun bó o ṣe ń wà mí, mo gbàdúrà, mo ní afẹ́fẹ́ Ọlọ́run látòrí rẹ kó bẹ̀rẹ̀ sí fẹ́. Àmín nìyẹn o. Mo rán àṣẹ, mo fẹ́ kí afẹ́fẹ́ yẹn kó o mọ̀ látòrí ẹ kó dẹ̀ fẹ́ látòrí ẹ désàlẹ̀ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ kó rìn látòrí rẹ, kó rìn kó o mọ̀ pé wọ́n bá wí. Ẹ̀mí Ọlọ́run kó rìn látòrí rẹ lọ́wọ́ dí gbogbo àgọ́ ara rẹ. Wọ́n yẹn sọ̀rọ̀ kí àṣẹ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí bà lé ọ. Gbogbo èdè kó já, gbogbo èdè kó já, gbogbo èdè kó já. Àmì Ọlọ́run kó tẹ̀lé ọ, kó bá olóore ńlá pàdé, ọwọ́ rẹ kó sì bá èrè, kó bá olóore ńlá pàdé, ojú rẹ kó rí ire, ò ní sọkún, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ gbà ọ́. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ti rí àánú gbà, gbogbo ojú ó sì rí. Olúwa, mo rí àánú gbà, gbogbo ojú ó sì rí. Olúwa, mo rí àánú gbà, gbogbo ojú ó sì rí. Lórúkọ Jésù, mo gbàdúrà fẹ́ni yẹn lórúkọ Jésù, mo ní kó sàn. Lórúkọ Jésù, mo ní kó sàn. Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ọ̀rọ̀ rẹ̀ sì mú lára dá. Mo rán ọ̀rọ̀ ìwòsàn jáde kó sàn. Kólúwa kó wò ó sàn. Kólúwa kó wò ó sàn, kó sàn. Ó nípa iná rẹ̀ láfi mú iná Jésù kó mú lára dá. Iná Jésù ó nípa iná rẹ̀ láfi mú lára dá. Iná Jésù kó mú lára dá. Àpá Jésù kó farahàn lára rẹ̀. That no one should touch her. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀ lédè òyìnbó. And also those in London, I've been saying this, please let us work on this quickly. So if you are in the area, then let's put something planned in August. I look at my schedule that it's only August. I have to be here in August by God's grace. So let us work things out how we can work it. Hallelujah. Praise the Lord. So if you are in that area, please, it's time now. We can work on our schedule. I've been saying this, even though not only London, if you're in France, anywhere in London, in Europe, we can put things together, go into the world. It can probably don't be the London. So why London, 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 or UK, UK. You know, it can be anywhere. Hallelujah. If the grace is sufficient. Hallelujah. I'm not talking about financial aspect now. I'm talking about just let us put things together. Hallelujah. Tó ẹ pé Olúwa ló rán mi, I finance it. I know that. Just let me know by God's grace. Hallelujah. So let us put things together. If you're in that area anywhere, let us call in now. So this was the plan. And let us begin to work on this. I only see August. Anything in there probably later on, because I look at a window in August now. September, I was thinking September, but I see my September is a little bit, even that August, I need to squeeze a little bit. Hallelujah. So let's just see how we can work things together. I've made my word, so I want to feel it that I'm, and also by this month, please to get ready as I'm praying. There's one prayer coming up in my heart before the end of this month, maybe 2 days prayer that we're going to pray. Hallelujah. And it probably require that you fast for 2 days. Hallelujah. So let's see how it's going to work. As I just praying, it's coming into my heart. Hallelujah. And so let's see how it's going to work out. I pray. So please, if you're in that area, just call it. I know betting is certain. Hallelujah. I know that. But other areas like Manchester, Dublin, France, and that sister in France, I think we need to work something out. We have been talking about it again. And also in any way, in any Europe, you don't have to be multitude, and you don't have to think about. I know many of us, we run for financial aspect. Don't worry. No, I don't put load on people. Hallelujah. No. Hallelujah. So please don't run for that. That maybe you know, you don't have to run for it. Hallelujah. Just let's put things together and see. Ọlọ́run ló ní iṣẹ́. Hallelujah. Tọ́lọ́run bá sì lù ọ́, Déédéé ni and mo gbàdúrà. But there's not going to be any burden on anywhere and anybody. I know that 100% sure of that. No, no burden on anybody. No burden. Hallelujah. Ọlọ́run á sì wà lọ́wọ́. Just let's put it. Call me, call me. Let's put things together and see how we can work this out quickly. And Jehovah God will help us in Jesus' name. So we are looking at in now. We are looking in August now, and we can do it early July. I'm thinking July stroke August, July, which is July is next month, but there has to be something ending. But August, because in August is a little bit. That's the only thing that I see, because September, there's a program in September that I will not miss the program. So let's see how things have to work out for us, and Jehovah God will strength. I pray kí Ọlọ́run kó rí ìyanu. Mo sì gbàdúrà kí Ọlọ́run kó fún ọ ṣe. Ẹni tó bá fẹ́ yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run lè lò ọ́, yọ̀ǹda ara rẹ ni. Kò sẹ́ni tọ́lọ́run bá lò fún iṣẹ́ rẹ̀ tó máa dẹni ìgbàgbé níwájú Ọlọ́run. That's one thing. Kò sẹ́ni tí Ọlọ́run bá lò fún iṣẹ́ tí Ọlọ́run ò ní san fún. Yeah, God use you tó wá gbàgbé ẹ. No, Ọlọ́run ṣe èèyàn ló máa ń gbàgbé yàn, á kọ̀ ẹ́ sílẹ̀, á jù ẹ́ sílẹ̀, bọ́ Ọlọ́run kò kí ń ṣe bẹ́ẹ̀. Hallelujah, hallelujah. Mo gbàdúrà, mo ya omi ẹ̀sìn mọ́, kọ́lọ́run kó ya omi ẹ̀sìn. Ìyanu ńlá kó ṣe ẹnu omi ẹ̀, kó rí ìyanu lónìí. Bó ṣe ń jáde, kó jáde sọ́wọ́ eré. Olóore kó wá yín wá, olóore kó ṣe yín lóore. Gbogbo tẹ́ ti ń dó, tẹ́ ti ń retí ìyanu, ìyanu náà bẹ̀rẹ̀. Gbogbo tẹ́ ti ń wojú Olúwa, àánú dájú. Gbogbo tẹ́ fẹ́ fọwọ́ kàn, ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ibi tẹ́ fẹ́ dé, kẹ́ ẹ ju bẹ̀ lọ, kẹ́ ẹ rí ọwọ́ agbára Ọlọ́run, kẹ́ ẹ sì rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Sọ fún ara rẹ pé àdúrà rẹ gbà o. Sọ pé àdúrà mi ti gbà, àdúrà mi ti gbà, àdúrà mi ti gbà. Mo rógo, àdúrà mi gbà. Mo rí ìyanu, àdúrà mi gbà. Mo rógo, àdúrà mi gbà. Bẹ́ẹ̀ ni ìyanu bẹ́ẹ̀ nu ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí.
Òkun pín ìyà níwájú rẹ̀, bàbá ayérayé. Ọlọ́run tí ò lékejì tó tó ọba. Ẹ̀kan sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bà òun.
Ẹrú jẹjẹjẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí.
Ẹlẹ́rù ni bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí.